Ẹ̀yin èèyàn, hey, eléyìí ó lágbára púpọ̀ kọjá rádaràda o. Hey, Bukky Jesse, madam yẹn tú, ó tú nǹkan o. Bó o ní wọ́n ṣeré léyìí ṣe o. Ìyá Mohbad tú gbogbo àṣírí pátá. Àṣẹ́rù ní ń bá ìyá Mohbad. Ìyá Mohbad ní tí ì bá ṣe pé òun du orí òun, òun mọbi tó ń torí bọ̀, pé àdúrà gan ìbá ti lọ, òun gan bóyá òun kò bá ti dọ́run. Hey! Ó tú gbogbo àṣírí Wùmí pátápátá àti gbogbo òdílé wọn. Ẹ wo eléyìí kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́, àṣírí tẹ́ ẹ̀ gbọ́ rí lẹ́nu ìyá Mohbad. Ah, Madam Jesse Bukky, lórí eléyìí ó lágbára. Ẹ̀yin èèyàn, ah, àṣẹ gbogbo eléyìí ń bẹ́ ńlẹ̀ lẹ wá ń da gbogbo èèyàn láàmú. Ìyá Mohbad, ẹ̀ bá ti jáde ta kẹ́ ẹ ti sọ ọ́, ẹ bá ti jáde ta tó ti wá di pé ọ̀rọ̀ wa dán kòrónà ó di ti bí. Àṣé ìyá Mohbad mọ tó pa Mohbad. Ìyá Mohbad mọ tó ṣẹlẹ̀, everything ó mọ tó ṣẹlẹ̀ sí Mohbad. Abalajọ gbogbo ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ láti jẹ́ wípé ó ní nǹkan kan, ó ní nǹkan kan. Tẹ́yìn gan bá wo fídíò eléyìí, tẹ́ ẹ gbọ́ voice note tí Madam Jesse Bukky lọ ṣiṣẹ́ ẹ̀ wá yìí, Ọlọ́run gbọ́, wọ́n nílò nǹkan kan mọ́ ní kòrónà. Gbogbo ohun tí ń bẹ nínú fọ́nrán yìí, ó ti jẹ́ kí gbogbo everything clear. Madam Jesse Bukky tó wá pèdè kan, ó ní ó pọ̀ ńlẹ̀ bí yanrìn. Ẹ wàá mọ ohun tó fọ́nì bí wọ́n ṣe ń play fọ́nrán yẹn lọ́wọ́lọ́wọ́ lórí live show, woman tó ṣiṣẹ́ yẹn fún Madam Jesse Bukky, wọ́n ti ń threaten ẹ o, wọ́n ń threaten ẹ gidigidi. Ẹ̀yin èèyàn, mi ò fẹ́ rojọ́ púpọ̀ lórí fídíò yìí. Ẹ̀yin náà ó fi ti ara yín gbọ́. Mi ní sọ fún yín pé ẹ farabalẹ̀ kẹ́ wò. Bẹ́ẹ̀ bá ń wò lọ, mo mọ̀ pé ẹ̀ lè wo fídíò kẹ́ mọ́ wò tán. Ah, ìyá Mohbad, àṣé ìyá Mohbad mọ gbogbo eléyìí? Ah, ó ní ṣé wọ́n mọ̀ wọ́n ni? Ó láwọn people tó àwọn ń bá dì yẹn. Ah, ṣé ẹ̀yin èèyàn ẹ̀ mọ̀ wọ́n ni? Ẹ̀ ṣe fi ṣeré. Ó lẹ́mìí tó ń gan òde àdúrà gan ìbá ti lọ. Ah, Madam Jesse Bukky, mo gbóṣùbà káre fún yín. Eléyìí lágbára pọ̀ o. Ah, Madam Jesse Bukky, well done. Gbogbo ẹ̀yin tẹ́ dúró lórí òtítọ́, well done. Ọ̀rọ̀ ti dójú ẹ̀. Gbogbo ohun tí ilé ẹjọ́ fẹ́, gbogbo ohun táyé fẹ́ pátápátá lórí bí Mohbad ṣe ṣàgbákò okú ìyá ẹ̀ kú ilẹ̀ ti tú ọ̀rọ̀. Ẹ wo, kò ní ìdí kákankan ṣẹ̀ṣẹ̀ máa ń ṣe wàhálà kankan kiri mọ́. Fọ́nrán leléyìí, ẹ má jẹ́ ń rojọ́, ẹ má jẹ́ ń fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Fọ́nrán rè.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 25 47 54 27, +234 70 25 47 54 27. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Tí ìtàdúrà ṣe wà wáyé, tí wọ́n ti bá mi padà nù.
Ṣẹgbọ́, ṣẹgbọ́, tí àdúrà ṣe ìwà láyé tí wọn ò tí ì bá mi pàdánù, kí ló dé tó fẹ́ pa àdúrà? Àṣírí wo làdúrà rí tó ṣe fẹ́ pa á?
Tí mo bá fi ọgbọ́n ṣe ayé mi, àwọn kan tí máa ní ìṣì máa pọ̀ gan.
End of. A lè blame ìyá Mohbad. Ṣẹgbọ́, tí n bá fi ọgbọ́n ṣe ayé mi, ah.
Mo blame àwọn people yìí, ẹ̀rọ tó yìí. Mo ní ẹ má blame Wùmí fẹ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kẹ́ máa blame.
Ó ní mo rò bẹ́ẹ̀ mọ àwọn people yìí. Ó ní mo rò bí ẹ̀ mọ àwọn people yìí. Ẹ jẹ́ ká bring Karimo up, kí Karimo sáré sọ nǹkan tó fẹ́ sọ. Màá wá pé best caller wọlé, kí best caller sọ̀rọ̀, ká wá parí ẹ̀fẹ́ ní, ká wá fẹ̀yìntì, ká máa gbọ́n ẹsẹ̀, ká wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká pé Karimo sókè. Ń bọ̀.
Ni mo lọ tẹ̀ ń bọ̀, ẹ dúró. Sister Karimo, hold on. Ó yẹ sọ̀rọ̀.
Please, that woman is she's receiving threats at the moment. I don't know what you can do about this.
Who is threat?
Receiving threats. This woman that to play voice note here. She's receiving threats. I have the threat note. Please do something about it. She has to move out of her where she's living at the moment. Please.
Okay, ẹ jẹ́ kí n pè.
She's receiving threats.
Ẹ jẹ́ kí n pè wọ́n, màá pè wọ́n live fún sí yẹn, hold on. Màá pè wọ́n kí gbogbo àgbọ̀. Ẹ hold on, sis.
She's receiving threats.
She was calling me, but mo kàn fi pé.
Yes, she's receiving threats. She has to get to me to get to me. She's receiving threats.
Mo ń bọ̀.
Màmá mi ní parọ́ fún yín, irú ẹ̀ ní ìyá mọ̀ ní kú, kò ní rún.
Ẹ máa gbọ́ o.
Kò bá jẹ́ pé èmi ni mo ọmọ ọmọ mi àtọ̀ Mohbad ni, kò bá jẹ́ ti àtọ̀ Mohbad, kó jẹ́ Mohbad tó kọ́ lóyún, ìyá mọ̀ ní kú, kò ní rún, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ṣe gbọ́? Tó bá jẹ́ pàṣánà ṣe dáadáa, ṣe gbọ́? Ó ní pápá lolo ò ní kú, arúgbó kékeré. Ó ní pápá lolo ò ní kú, kò ní hùn. Ó ní apẹ́ láyé. Ó ní ṣùgbọ́n kò sí bó ṣe lè pẹ́ tó, irú ìyá ẹ̀ ló máa fẹ́. Èpè kọ́ nìyẹn, ṣùgbọ́n ìta sọ àrọ̀ àrọ̀ mọ́. Aṣáná how market, mo ń retí kó tún celebrate ìyá Mohbad. Mo ń retí kó sọ pé best mother in law. Mo ń retí kẹ́ tún gbé fọ́tò síta kẹrẹ́rìn àpàlà sálángá. Àwa ti play nǹkan tá a fẹ́ play. Ẹni tó bá fẹ́ kú ni kó lọ kú. Ẹ bá mi send ẹ̀ sáwọn ará Instagram tó máa ń ṣe ẹ̀yà mother's love. If your in-law love you, you don't know what God has done for you. Òun lẹ̀ ń gbọ́ yìí o. Eré ajá, eré kí lajá ń bẹ́kùn ṣe. Ẹ wo èpè ńlá. Èpè wo làwa tí ì ṣe fún Pápá Lolo? Èpè tí ò kọjá àwọn wa, èpè tọkàntọkàn. Ìyá Mohbad fi ọwọ́ lu àyà ni, kò fọwọ́ lu egungun. Òrombó kéékèèké tí bàbá Mohbad ń press tó ń gbé orílẹ̀ wá gbórí láyà mi, jòsí gbórí láyà mi, jòsí gbórí láyà mi, gbórí láyà mi, jòsí gbórí láyà mi, jòsí gbórí láyà mi. Ẹ̀rí ìyá Mohbad ní inquest tó lọ lọ́ọ̀dì 15. Ẹ̀rí kan tí ìyá Mohbad ṣe ìgbà tí bọ̀dà kòtò ọ̀hún mú ìyá Mohbad súnmọ́ bàbá Mohbad, ìyá Mohbad ṣe báyìí. Ìfẹ́ sí à ń gùn wá, ìfẹ́ sí à ń gùn wá. October to remember. Ọwọ́ aláwọ̀ á ṣe pé àwa tó yẹ pé gbogbo èpè wa ò ju àwọn wa lọ, èpè gangan leléyìí. Ó ní Pápá Lolo ní kú, Pápá Lolo ní rùn, ṣùgbọ́n kò sí bí Pápá Lolo ṣe lè pẹ́ tó láyé, irú èèyàn bí ìyá ẹ̀ ló máa fẹ́. Ẹ̀san gbórí láyà mi. Bàbá bẹ́fẹ́ bẹ́ẹ̀ kọ́ o, ẹ gbọ́dọ̀, ẹ̀yin àti Mohbad bẹ́ẹ̀ tí ẹ fẹ́ wọn mọ́, ẹ gbọ́dọ̀ gbọ́n ṣe ara yín. Ojú tó ti mọ ni rí ni bàbá once débẹ̀, gradually gradually débẹ̀. Gbórí láyà mi, jòsí gbórí láyà mi, jòsí gbórí láyà mi. Ẹ jẹ́ ká wọ́n gbọ́.
Kò ní kó wọn ní ká wọn ní rí pa.
Ó ti gbé gan
Nǹkan kọ́ yẹn wọ́n ní ṣe fún ìyá mi. Kò ní kú ní age of 26 years.
Àmín.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwa rí kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé wọn yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Wọn yóò gbọ́dọ̀ kú o. Ọkọ.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ló rán wáyé. Tọ́wọ́ wò bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè jẹ́ Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ṣe.
Òun á ṣetán lágbára. Orí wòlíì ńlá, wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ṣe gbọ́? Àṣànà lórí ṣọ́ọ̀bù yẹn, ó ní kò lè gbàdúrà, kò lè gbàwẹ̀, kò lè kírun, kò lè lọ ṣọ́ọ̀ṣì. Kí ló dé tí Àṣànà ṣe like kó máa deceive wa? Àṣànà wọ sùtánà ìjọ yẹn, dependable, dependable God, dependable, dependable God. Ká tó wí ká tó sọ, á ti mú Pápá Lolo, á ti wọ sábẹ́ ọmọ. Tata ti yarí fún sìn, tata ti dàgbà, Pápá Lolo ti dàgbà. No, no, ìyá Mohbad ti confirm sìn. Ó ní kò lè gbàdúrà, kò lè gbàwẹ̀, kò lọ ṣọ́ọ̀ṣì, kò ń kírun. Ibo ni Àṣànà ti rí sùtánà tó wá ń kọ "Dependable, dependable God, all I need now is dependable God, emergency, emergency God"? Olófo, wọ́n ti sọ fún pẹ́sẹ̀ lẹ́ni mi wèrè fọgbọ́n lọ́wọ́ sùtánà bí a máa wò ṣe fóun. Mo look away ni. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ ayé.
Ògùn náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì.
Ṣe gbọ́? Interview wa sọ pé ìgbà tí ìyá Mohbad ní kò lè gbàwẹ̀, kò lè ṣe kíní kankan, ìyá Mohbad ní kí ló fẹ́ ṣe? Oògùn ló máa ń ṣe, oògùn náà ló máa máa ṣe. Ẹ jẹ́ tuntun lẹ́yìn kẹgbọ́n ẹni sùúrù.
Kò bá jẹ́ kí àtọ̀ Mohbad, kó jẹ́ Mohbad tó kọ́ lónìí, ìyá mi ò ní kó, kò ní rùn, ṣùgbọ́n irú ìyá ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Kò ní kó wọn ní ká wọn ní rí pa.
Ó ti gbé gan níra.
Nǹkan kan yẹn wọ́n ní ṣe fún ìyá mi, kò ní kú ní age of 26 years.
Àmín.
Láyé, kò ní kú, ṣùgbọ́n irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ẹ̀yàwó.
Àwọn rí kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé wọn yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Wọn yóò gbọ́dọ̀ kú o. Ọkọ.
Ọwọ́ nú ẹ̀ kò sí.
God bless you. Ṣe rí pọ́ sọ̀rọ̀ kan bẹ̀ yẹn, kó má jẹ́ àtọ̀ Mohbad ló fi bí mí ní pé ta ni bàbá baby. Ó ní kò bá má jẹ́ àtọ̀ pàpàpà ló ń jẹ́ àtọ̀. Ó ní kò bá má jẹ́ àtọ̀ Mohbad ló fi bí. Ìyá Mohbad knows what's up. But ìyá Mohbad máa bọ́ síta, máa fọwọ́ gbáyà, ọmọ ẹni, ọmọ ẹni, Mohbad ló bí. Alẹ́ ariwo, alẹ́ ariwo, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ fìjìrí o. Alẹ́ ariwo, eré kan tí Lọlá Àlàó ṣe tá a gbóhùn ẹ̀ mọ́ nìyẹn. Alẹ́ ariwo, alẹ́ ariwo, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ fìdí bí o. Alẹ́ Lọlá Àlàó, wọ́n gba glory ẹ̀ lọ ní lẹ́yìn alẹ́ ariwo. Alẹ́ ariwo, alẹ́ ariwo, tá ò gbọ́dọ̀ sọ̀rọ̀, tá ò gbọ́dọ̀ fìdí bí o. Tó o bá mèrè yẹn, àǹtí ló jẹ́ kó máa pè mí, àǹtí Bukky, mọ́mí Bukky. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Òun wá sílé ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sílé ayé ẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ló rán wáyé. Tọ́wọ́ wò bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè di Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ṣe, òun á ṣetán lágbára. Orí wòlíì ńlá, wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ ayé.
Ògùn náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tìjú fún un, kò tó rónù fún un, owó wedding Davido ni kò wó kóun ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣe láyé.
Owó wedding.
Ẹ jẹ́ ká close. Àfàpẹ́ fọlọ́run lákàtí lóhùn wa, ẹni ṣòun yánu síbẹ̀ ní ìráyè yọ bàtà wa lọ́mọ́wọ́ ọ̀nà tọ́jú wa ó sì fẹ́.
Mi mọ Yorùbá kọ, mo mọ òyìnbó kọ, kí ni mo wá mọ̀ ọkọ? Àwádé, àwádé, ògèrè olóye, àwa àmàdé ọmọ Celestia, àwádé òpèrègede. Tó o bá mọ orin yẹn, mọ mi Bukky Jesse ni kò máa pè mí. Àwádé o, àwádé, ògèrè olóye, àwa àmàdé ọmọ Celestia, àwádé òpèrègede. Akíyẹ o yànkẹ́ yànkẹ́, akíyàn o yànkẹ́ yànkẹ́, akọ́nilé yànkẹ́ yànkẹ́, akálejò yànkẹ́. Èmi náà mọ̀ pé mo wà òkè, kò ní ìdí kẹsọ kẹtó sọ. Èmi náà mọ̀ pé mo wà òkè. Ẹ gbà mí bẹ́ẹ̀ ṣe rí. Èèyàn kan lóun jẹ pẹpẹ pẹpẹ, bẹ́ẹ̀ ṣe rí mi ní kẹ́ ṣe gbà mí. Èmi náà mọ̀ ipá gbomi kù kan, ẹ má wọrí. Kí ni mo wá fẹ́ fàyọ? Ó dàbí ẹ̀gbọ́n abẹ́lé yẹn pa sún padà. Interviewer sọ pé ìyá interviewer lọ sí party Davido ní kò yé wa. Interviewer sọ pé ṣé kò like bí Davido àti Chioma ṣe ṣe wedding ni? Ẹ jẹ́ ká dá padà kẹ́ lè gbọ́. Mi ní fà, mi ní sún sẹ́yìn mọ́. Ẹ jẹ́ kí n dá padà díẹ̀. Ń bọ̀.
Kò ní kú ní age of 26 years.
Àmín.
Láyé kò ní kú, ṣùgbọ́n irú ẹ̀, irú ìyá ẹ̀ gangan, irú ẹ̀ ló máa fẹ́.
Ìyàwó.
Àwa rí kò sí táyà, kò ní kú o, kò ní kú, ẹ gbàgbé. Wọ́n yóò gbọ́dọ̀ kú.
Lágbára Ọlọ́run, kò tí ẹ̀ ní Jẹ́ lọ́rùn ni ọmọ ọlọ́mọ ò mọ nǹkan kan ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀.
Wọ́n yóò gbọ́dọ̀ kú o. Ọkọ.
Ọwọ́ nú ẹ̀ kò sí nǹkan kan.
Òun wá sí ayé ẹ̀ jẹ́jẹ́ jẹ́jẹ́ ló wá sí ayé ẹ̀. Ọlọ́ọ̀dẹ̀ ló rán wáyé. Tọ́wọ́ wò bá mọ̀ nípa wíwáyé ẹ̀, kò ní wáyé. Kò dẹ̀ sẹ́ni kankan tó lè jẹ́ Ọlọ́run láyé lọ́wọ́ nípa wíwáyé ìyá. Kò sí o.
Iṣẹ́ tí bàbá ṣe, òun á ṣe tán lágbára Ọlọ́run. Wòlíì ńlá kan, wòlíì ńlá kan ni Mohbad, Ọlọ́run.
Kò lè gbàdúrà bó ṣe wáyé, kò lè gbàwẹ̀, kò lè lọ ṣọ́ọ̀ṣì, kò lè kírun, kò sí ìwà tó fẹ́ ṣe.
Ìyẹn mọ́ mi.
Kí ló fẹ́ ṣe?
Oúnjẹ ayé.
Ògùn náà ló máa máa ṣe.
Wọ́n lè jayé kiri Lẹ́kì. Kò tiẹ̀ tó tìjú fún un kò tó rọ́.
Èèyàn kan sọ pé this interview, I don't get joy. Ọ̀rẹ́ yìí bí interview wa, ẹ jọ̀ọ́, interview wa, ẹ jọ̀ọ́, bá mi support ẹ o, please, please, please. Let me tell you something. She doesn't, tó bá yẹ pé interview wa, ó lè dáwọ́ aago padà sẹ́yìn ni, kò ní fún mi ní audio yìí. Bọ̀gbà tó fún mi ní audio yìí, we just started going to meet Iya Mohbad, yeah, but later they became, wọ́n wá ti wọnú ara wọn. But I told her, cut her off, she's not ready to talk again. On the òun náà dẹ̀ ti sọ pé ó dàbọ̀ tí wọ́n ti parí ìjà. Ṣé nǹkan tí mo sọ yìí? Mo ní cut her off. Ṣé nǹkan tí mo sọ yìí? So interview, I will give you your account, don't worry, I will give you. Ṣé nǹkan tí mo sọ yìí? Because ìgbà tá bẹ̀rẹ̀ ni they were not close. Òun náà fẹ́ lọ pé ká mọ kú tó pa Mohbad ni, but initially she now fall in love with Mama Mohbad. You don't make me fall in love. You don't make me fall. Na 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 na. You don't make me fall in love. I suppose marry. I suppose marry. I suppose marry, marry, marry. You don't make me fall in love. Ìyá Mohbad. Interview èèyàn kan ní interview no get joy. Ẹ wo ṣe wọ́n. Ṣé kò rí wedding ní ṣé òun àti Davido? Ẹ jẹ́ ká wá gbọ́ lọ.
Lóònù fún owó wedding Davido ni òun kóun ṣe irú ẹ̀ pẹ̀lú ọkọ òun.
Orí ẹ̀ ò lè ṣe láyé.
Owó wedding ọmọ ìyàbọ̀.
Ẹ jẹ́ máa bá mi, ẹ bá máa dúpẹ́ pé ọmọ mi ò ṣe fún.
Ṣé pé ti lọ kóòtù? Èyí tá à ń sọ.
Ṣe gbọ́? Ó ní ṣé kò rí wedding Davido ni? Ìyá Mohbad ní orí ẹ̀ ò lè gbà, kò lè ṣerú ẹ̀. Ó ní ẹ̀ bá mi máa dúpẹ́ pọ́mọ mi ò ṣerú wedding yẹn fún un. Ṣẹlẹ̀ pé ní nǹkan tá à ń sọ kọ́ la máa sọ àbẹ́mọ̀. I will give you Sister Tawa's account or I can give you my PayPal account. Every money tẹ́ bá transfer síbẹ̀ ni màá bá yín send sí. I will not give you His account. I will give you my account. Please support her. She did a good job. Bó ṣe yẹ pé bó ṣe wà yìí sí, ó máa bínú, ó máa bínú sí mi. Ṣé nǹkan tí mo sọ yìí? Initially, I wanted her to get all these things, but mo rí pé ó ti lọ nífẹ̀ẹ́ ìyá Mohbad. Mo dẹ̀ ní kó fi wọ́n lẹ̀, kó má ta sí wọn mọ́. Ṣé nǹkan tí mo sọ yìí? So please support her. Bó ti yẹ pé I'm coming. Ẹ dúró, ẹ jẹ́ kí n play kíní kan. Instagram tá a bá lọ, I'll bring you back. Ẹ jẹ́ ká dúró, Instagram ti fẹ́ lọ. Ah, no. Mention her name, ke. No, I'm not putting her details out. So mention her name, báwo? Ya Mohbad mọ̀ now. Ya àní mo sọ fún pọ́ṣọ̀ rẹ̀. Ìtọ́jú mo ṣe fún fi ohùn yẹn lẹ̀ báyìí. Àṣànà kò ń ṣe threat o. Ohùn ni mo filẹ̀ fún ẹ o. Nǹkan kò gbọdọ̀ ṣe lédì yẹn o. Nǹkan kò gbọdọ̀ ṣe o. Because ẹ̀yin náà ń gbé voice wa síta lójoojúmọ́. Ẹ̀yin náà ń gbé nǹkan nípa wa síta lójoojúmọ́. Àbí kò yé yín? So let's bring it on. Ashana, ìwọ dẹ̀ ní next person. Nobody's coming to attack you, but gbogbo voice ẹ̀ tí n bá gbà, kò pè mí lọ́mọ àlè. Tí n bá gbé voice ẹ̀ wá síbí, Ashana, sọ pé mo ń ṣe blogger. Mo kàn ń wò ẹ́. O tó mọ what's up. No, interview ń bínú sí mi gan, but it is what it is now. Ìfẹ́ gbọ́dí òsíta tẹ́lẹ̀ náà pé dẹ́rẹ́ pọ́ ti parí ìjà. Àwa dẹ̀ ní ká jẹ́ kó yé wọn pé ìjà arọ́ lọ́, ìjà arọ́ lọ́ ń bára wọn jà o, ìjà arọ́ lọ́ parí o. Àbí kò yé yín? Báwo ṣe wá jẹ̀bi? Interviewer, má bínú sí mi o. Ìyá mi, má bínú sí mi o. Ń bọ̀, ẹ jẹ́ ká lọ ṣe mí. Ń bọ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún mi, má bínú. Yeah. No, no, no. Mo ti sọ pé if you want to give her something, please get in touch with me. I will give you my PayPal. Ẹ̀yin tẹ́ bá wà Naija, ṣó ti yé yín? Tó bá yẹ pé account Naija lè fẹ́ fowó yẹn sí, máa fún yín l'account Naija. Ṣé nǹkan tí mo sọ yé yín? But ẹ̀yin tẹ́ bá wà ń bí, tó bá yẹ pé fẹ́ send ẹ̀ sí mi, kí n bá yín send ẹ̀ sí, I will do that. Yeah? I will not put her account out, trust me. But I'm telling you now pé ìyá Mohbad mọ̀ because wọ́n ti di ọ̀rẹ́. Ṣó ti yé yín? Wọ́n ti di ọ̀rẹ́. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti di ọ̀rẹ́, so wọ́n mọ́ra. King White náà mọ̀, wọ́n mọ́ra. But àwa máa play lè, a máa dúró síbí báyìí. Ẹ jẹ́ kó ṣòkọ́ lọ wọn. Ṣe mọ̀ pé kóòtù ló wà? Ẹ jẹ́ kó ṣòkọ́ lọ wọn. Nǹkan tí mo nílẹ̀ fún yín ẹ̀ ní láìkẹ́. Ẹ jẹ́ kó ṣòkọ́ lọ wọn. Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń dí ẹ̀ Kàrímọ́ nìyẹn, tí Kàrímọ́ tó ń gbé nǹkan oríṣiríṣi jáde. Ẹ̀mí fẹ́ yẹ kán, ẹ jẹ́ kán ṣèfẹ́, ẹ jẹ́ kán lọ. Èmi sọ fún pé tó bá pé lọ, tó bá pé lọ bẹ̀ yẹn, wọn ò ní pé padà. Àkókò kọlu ẹnì kankan, àbálọjà ni àjà. Ọ̀rọ̀ tí ìyá Mohbad ò fẹ́ sọ, àbí kò yẹ yín? Òun làwa ń ṣe ń bíbà. Ẹ jẹ́ ká máa play lọ.
Sọ yìí kọ́ làbá máa sọ.
Ẹ irú èmi ṣe máa lè sọ̀rọ̀ yìí? Ṣé ẹni tí lọ sọ tó ti lọ kọ, ṣé tó ti lọ fi sínú pé gbogbo ogún tí òun bá ní, gbogbo ẹ, gbogbo tó bá gbé Liam ẹ promise ní ọmọ, gbogbo ogún yẹn Liam lóyún.
Ẹgbẹ́ ṣe.
Tí ó ṣèyàwó tó fún lórúkà kúrò mú ibi tó ti sí ibi tó ti lè register.
Ó tiẹ̀
Ṣe bẹ́ẹ̀ gbọ́? Ìyá Mohbad tún ti confirm. Abẹ́gbọ́, ó ní tí wọn ò ṣèyàwó, tí wọn ò ṣe nǹkan kan. Ṣe rí pé wedding yẹn, òun engagement yẹn, arrange ni. Àbájọ tí ìyá Mohbad ń wo west, tí bàbá Mohbad ń wo north, tí ọ̀gẹ́ fìlà wàá rẹ ilé ọ̀gẹ́ gèlè. Bàbá Mohbad ní, "Sister Bukky, ṣé èrí bí ṣe rí ni? Etí ni mo fi gbé fìlà dúró, mo wá wò bẹ́ẹ̀ tó sọ fún." Bàbá Mohbad ò náà.
Mo ní, bàbá, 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 ṣé lóòótọ́ ẹ fọwọ́ sí pé ẹ fẹ́ lọ ṣèyàwó? Bàbá ní, ìyá mi, mi mọ kankan mọ mi mọ ẹ lọ́nà fẹ́ lọ ṣe, ìtorí ẹ̀ mo ṣe múyàn kọ̀ọ̀kan dání. Kódà bọ̀dá kòtò ọ̀hún gan ò tẹ̀lé wọn lọ. Ó ní ẹ̀rí pígbà tí mo débẹ̀ lọ gbé aṣọ lé mi lọ́wọ́ ni. Ṣọ́ ń di bàbá tó ń di ìyá Mohbad ni? Ẹ wo léèsì ayé pé wọn. Ìyá Mohbad wá wo west, bàbá Mohbad wo north, ọwọ́ look away. Ẹ ti mọ àwọn bàbá àti ìyá tó máa lọ ń rẹ́ẹ̀tì lẹ́kọ̀ọ́, wọ́n ṣe wò ní. Ìyá Mohbad ti sọ́ọ̀sìn, ó ní ṣọ́ ń fẹ́ ni, ṣọ́ ń fún lórùka ni, ṣọ́ ń tọrọ ẹ̀ ni. Àwa kúkú kọ́ la sọ, best mommy ẹ ló sọ. Best mommy, mother-in-law in the world, best mother-in-law. Ìyá Mohbad, this is coming from the place of love. Aunty mi Abọ́sẹ̀dé, I still love you. I won't stop what I'm doing for you. You are the best. Mo kàn fẹ́ jẹ́ kó yé àwọn tó ń wò wá ni pé ìfẹ́ ẹyẹlé kì í bónílé jẹ, ìfẹ́ àdàbà lẹ́yìn àtàṣàná ní kò ń ṣèfẹ́ ẹyẹlé. On a period, 2 3 4 5 6, 2 2 2 4 5 6, 2 3 4 5 6, 2 2 3 4 5 6, 4 5 6, 3 4 5 6, 2 2 4 5 6, 2 3 4 5 6, 0 0 1 2 3 4 5 6 6 7 8 9. Ẹ jẹ́ ká máa play ẹ lọ.
Wọ́n sọ pé ọmọ ọdún kan, wọ́n will property fún ọmọ ọdún kan, ọmọ ọdún kan. Ah, mi ò gbọ́ rí o.
Ṣé àrí àwọn ẹbí tó máa tí ọmọ wọn máa kú tó máa lọ lé ìyàwó ọmọ síta ni?
Kí lẹ́yìn sọ yìí?
Ṣé kò sí?
Mate mi kan tá a jọ lọ school, Èkó ló ti wá o, kó tó padà di mate mi ní village wa o. Ìgbà tí daddy wọn kú lẹ́kọ̀ọ́, daddy wọn ló kọ́lé, daddy wọn ní sawmill, daddy wọn ní sawmill, daddy wọn ní car wash. Wọ́n dẹ̀ gba gbogbo ilé yẹn lọ́wọ́ wọn upstairs ní kóòtù bíbá yìí ni o, ní kóòtù, ní council.
To copy this tune, press 1.
Owó tó ń pè fóònù yẹn, má bínú mà.
Náà ló jẹ́ ìpè yẹn padà. Wọ́n dẹ̀ gba gbogbo ogún yẹn lọ́wọ́ mummy àwọn Bọ́sẹ̀, àti car wash o, àti sawmill o, àti two story building tí bàbá wọn kọ́ o. Ẹ̀sìn wọ́n dẹ̀ lé wọn dànù lọ́sọ̀kọ̀ orúkọ. Uniform ni àwọn ọmọ yẹn lọ school, wọ́n dé ni wọ́n bá mummy wọn níta géètì tí mummy wọn ń ké. Uniform tó wọ̀ lọ school yẹn àti school bag wọn lọ gbé dé village wa. Àwọn mummy wa lọ́sẹ̀ káàkiri tó ń lọ raṣọ fún wọn, tó fún wọn nílé, tó kó tó di pé woman yẹn gbé bẹ̀. Woman yẹn rabara bọ́ ẹ̀ kó lọ́dún 6 ńgbà tó.
Ẹnìkan ní interviewer storyteller ni.
Tó ti tọ́ ọbọ̀ náà àwọn jẹun tẹ́lẹ̀, ó wá dẹni tó lọ gbàgbà po omi, tó lọ bá wọn ru bíríkìlà kó tó tọ́jú ọmọ mẹ́rin. Rabarabọ ẹ̀ ló pa.
Ṣé ẹ kó rí? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀?
Rabarabọ ẹ̀, ọmọ ọgbà tó wà tọkọ ẹjọ́ jìyà tọ́jú.
Cat and dog ló bá ṣe.
Kò sí ìṣòro ló pọkọ o. Driver lọkọ ń ṣe, ọkọ wa mọ́tò o. Tó bá lọ di ṣe driving ṣùpẹ́ṣùpẹ́, á padà sí sawmill. Sawmill wà lẹ́gbẹ̀ẹ́ car wash.
Èèyàn kan ní the best October in the world, 1st of October, the best. Àní ẹ jẹ́ kó lọ ta sẹ́ni mi ní gbé bàbá ti play lè tán. I hold on, I hold on. Mo ń wò ṣe fún ṣàṣànà ni. Ẹ jẹ́ kọ́kọ́ kéṣiṣi kọ́ lọ kọjá níwájú woman. Don't dare me, Àṣànà. Wàláyà a ní den quest. Àṣànà, a ní den quest. Don't dare me. Màá fi gbogbo ètò kúlẹ̀ fún inquest. But tó bá fẹ́ try ẹ̀, tẹ́ bá fún pé bẹ́ẹ̀ ṣe ṣe fún Kàrímọ́ lẹ fẹ́ ṣe, I swear with my living God, wàá kábàámọ̀. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Máa yẹn lówó lọ́ọ́, kì í ṣe pé yà ń jẹ o, ó l'accident ni o. Ṣé yàwó ló pa?
Èèyàn kan ní interview alágbárí.
Wọ́n ní torí pé gbàtọ̀pọ̀ ẹ̀ wà láyé, kò jẹ́ kó tọ́jú family. Wọ́n dẹ̀ padà, wọ́n dẹ̀ lè dànù nínú ilé. Wọ́n ní kò jẹ́ kó tọ́jú family. Last born wọn ń gbà yẹn, ọmọ yẹn padà tún ya wèrè. Ọmọbìnrin bá ọmọ kékeré, ọmọ yẹn wà bí náà. Ọ̀rọ̀ tí mo sọ, mo fi Ọlọ́run bá tó ní ayé àtọ̀run, mo fi búra fún yín. First born wọn Sunday, orúkọ second born, third born wọn Bọ́sẹ̀.
Bọ́sẹ̀ yẹn lèmi àti ẹ̀jọ́ jẹ́ mate ẹ̀. Last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years, wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀ o, wèrè gidi, ọmọ 8, 9 years. Mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣèbí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá ilé ibi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ rẹ̀ yàpọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe? Oye kádìṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi lọ.
Ẹ̀.
Mo rò bẹ́ẹ̀.
End up. We are saying thank you, Jesus. Thank you, my Lord. We are saying thank. Ṣé gbọ́n kan tó sọ mẹ́? Àǹtí yẹn níjọ́ tẹ dé Lẹ́kí. Ó jẹ́ kẹ́ mú kẹ́ fojú ẹ̀ gbolẹ̀ pé ọmọ tí mo fún ẹ láàyè, kí ló pa? Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tèmi náà ti kú pẹ̀lú ọmọ mi ńkọ́. Kí ló sọ yẹn? Ọ̀gá dé, ọ̀gá dé, ọ̀gá dé, ọ̀gá dé. Ẹ gbọ́ ni. No, a máa pe best caller wọlé sìn. Ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tí mo dì í mú, tí mo gbó jìgì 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 jìgì, gbó jìgì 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 jìgì, gbó jìgì jìgì, ó ní tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tí mo kú pẹ̀lú ọmọ mi ń kọ́. Ọlọ́gbọ́n ló máa yé. Ó pọ̀ lẹ́ẹ̀bí omi òkun. Àṣànà tó bá bí ìyàpọ̀ rí ẹ̀dá tẹ bá rìn jù lẹ́nu ọ̀nà obìnrin yẹn. Ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn play fún yín, ó dàbẹ́ ẹ̀ gbọ́. Èèyàn kan ní BJ Wed, BJ Wed VDM. Ọmọ mi ní VDM, ọmọ mi, ọmọ tí mo like ni. Òun náà dẹ̀ mọ̀ pé ìyá kan wà Manchester, ìyá kan wà Manchester tó like òun. Mo ń rí ara mi nínú fídíò. Mo love ẹ̀ gan o. Ah, mo nífẹ̀ẹ́ ọmọ dáadáa ni. Ẹ jẹ́ ká tún gbọ́. Mi ní sọ̀rọ̀.
Third born wọn, Bọ́sẹ̀, Bọ́sẹ̀ yẹn lèmi àti ẹ̀jọ́ jẹ́ mate ẹ̀. Last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years, wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀ o, wèrè gidi, ọmọ 8, 9 years. Mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣèbí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá ilé ibi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ rẹ̀ yàpọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe? Oye kádìṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi lọ.
Ẹ̀.
Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ sọ yìí.
Ṣe gbọ́? Ẹ jẹ́ ká máa lọlé. A ti sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ ká fèyí tó kulẹ̀ báyìí. Ẹ gbọ́, tí n bá fojú ẹ̀ gbolẹ̀, tèmi náà bá kú pẹ̀lú ọmọ mi ńkọ́? Mo rò bẹ́ẹ̀ mọ àwọn tá à ń sọ yìí. Kí ló tún kù? Kí ló tún kù? Àfọpẹ́ fọ́lọ́run. We are here, we are here. CCC of International. Just to give you melody song. Mo fẹ́ kọrin tá a máa ń kọ́kọ́ ṣọ́ra ń gbà yẹn. Mo ti gbàgbé ẹ̀, ijó sọ. Ẹ jẹ́ kí n reverse ẹ̀. Ẹ gbọ́n nǹkan tó sọ. Ó ní tí n bá ti gbó jìgìjìgì, tí n bá ti kú pẹ̀lú ọmọ mi ńkọ́? Ó ní mo rò bẹ́ẹ̀ mọ àwọn tá à ń sọ yìí. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ sì fẹ́ máa gbọ́, mo ní àwọn international recorder káàkiri Nàìjíríà o. Eléyìí báyìí, mo mọ̀ pé mo ti lose àǹtí, ṣùgbọ́n tí bá ti ẹ̀ máa lose ẹ̀, kí n compensate ẹ̀. Ẹ bá mi support. Ẹni tó bá fẹ́ support kó send message sí mi. If you want account in Nigeria, I will give you. Àbí kò yín? Ṣé ń gbọ́ mi? Màá tún fà sẹ́yìn profusely, á fà sẹ́yìn.
Ẹ tuntun gbọ́. Ó ní tí n bá ti gbọ́ so ìyá Mohbad, ẹ̀rù ló ń ba gbogbo wọn. Gbogbo àwọn tí ò sọ̀rọ̀, wọ́n ń bẹ̀rù ikú ni, wọ́n fi kú lé wọn. Tó bá sọ̀rọ̀, mo sọ fún yín sí pé wọ́n sọ fún wọn pé àwọn gan ń lọ, ẹ ní dúró ṣèyá àwọn ọmọ tó kù, àwọn ọmọ tó kù dẹ̀ máa lọ bẹ́gbọ̀n wọn. Nǹkan tó ń sọ fún, she knew everything. Ẹ sì máa gbọ́ pẹ́rípẹ́rí pẹ́ńpẹ́ lẹ́nu wa o. Èjì rẹ̀ ti dé ó lóhun àrò lẹ́nu wa o. Ọpẹ́ fòlúwa tó fi ràn mí sáyé. Délé Táíwò ló kọ́. Délé Táíwò ọmọ ṣẹ̀ṣẹ̀ kọ́ ọ̀nà. Tó bá mọrin yẹn, tó bá mọrin yẹn, mọ́mí Bukky Jesse ló jẹ́ kó máa pè mí. Délé Táíwò ọmọ ńlá ṣe kọ́ ọ̀nà. Ìpàkọ́lẹ́lẹ́gàn mi wò. Kí làkọ̀ tó ṣẹ̀rù bà wọ́n o? Dem go see something. Na so so ṣàkàrà. Dem go see something. Nígbà ayé mi, ẹ jọ, ṣé mo ti kú ni? Nígbà ayé mi, ṣé mo ti kú ni? Ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ tún fà sẹ́yìn. Délé Táíwò ti di gospel singer ń sìn. Láńre Tẹríba ò tiẹ̀ rí nǹkan kankan mọ́. Ó bá kò mú, kò rí nǹkan kankan mọ́. Dá fà sẹ́yìn. Ah ah, má delete o. Mi di ah ah. Ẹni sùúrù, ẹni sùúrù. Ah, ń bọ̀. Ẹni sùúrù, ẹ jẹ́ bá yín fà sẹ́yìn. Who is your friend? Ìyá Mohbad is my friend. Ah, na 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 na. I will never leave her now. I will never, never, as I be man. Or you are gone. Even if I not go down now, I will never be for now. I will never, never. I body pay my love to you, my God. If I never, never, no, no. I will never think for love. I will never, never. Ẹ jẹ́ ká gbọ́.
Mo bí 8 or 9 years. Wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀díẹ̀ o, wèrè gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá ilé ibi pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ rẹ̀ yapọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe? Oyin kádìṣe lẹ́yìn kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìràgà fìràgà tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tí wọ́n ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi sọ. Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ sọ yìí. Wọ́n ti pa tí mo dẹ̀ ládùúrà ńlẹ̀, tí mo dẹ̀ sì ní bùkún lẹ̀.
Hey! Hey! Ẹ jẹ́ ká tètè já dúró fún àdúrà àti ìbùkún. Ẹ gbọ́ nǹkan tí Mohbad sọ. Mo rò bẹ́ẹ̀ mọ àwọn people yìí tí mo dẹ̀ yìí ní àdúrà ńlẹ̀, tí mo dẹ̀ yìí ní ìbùkún nílẹ̀. A lè blame ya Mohbad. A fẹ́ kó lọ, Abọ́sẹ̀dé o, àwa ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ nílẹ̀ yìí o, a ò fẹ́ kó lọ, a ò fẹ́ o, a ò fẹ́ kó lọ, àti Abọ́sẹ̀dé o, àwa ò fẹ́ kó lọ. Àwa láwọn spending ò sọ̀rọ̀, spending sọ̀rọ̀, ọmọ ìyá arúgbó spending làbí gbẹ̀yìn ìyá bí ṣe gbọ́nù tán, ó dàbí ìyá spending ti wọ 79. Àwọn ń bá wọn spending. Ìyá ọgbọ́ ó yàlẹ̀ máṣánà. Ìyá Mohbad ó di menstrual ṣànà ní tipátipá. Ìyá Mohbad, kí lẹ tún ṣe láyé? Ọ̀rẹ́ mi, ìyá Mohbad o, àwa ò fẹ́ kó lọ, àwa ò fẹ́ o, a ò fẹ́ kó, àwa ò fẹ́ kọrin ìdágbére níwòyí o.
Wọ́n wá ní Spending ò sọ̀rọ̀, kí Spending sọ, Spending ṣéǹjì ohun ní aláwo ló ṣí, wọ́n máa pa òun. Ìyá ọmọ gangan ó di bẹ̀sí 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 àṣànà. Ìyá tí ìyá Mohbad ń jẹ́, ó dùn wọ́n ju kó kú lọ. Who wan die? Prime Boy tó sọ̀rọ̀ gan, ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan òun ló wà. Bí Kàrímọ́ ṣe wà yẹn, ẹgbọ́n tí mo ní kí Kàrímọ́ má lè kó bọ́n ṣe máa pa lọ́wọ́. Ìyá Mohbad síìsì mi lè gbé fóònù yẹn, mò ń lò, máa pè, máa fi fóònù pè. Ìyá Mohbad láfún tó ń jẹ láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, ó bí ẹ̀ta ló máa ṣe ìyá àwọn ọmọ kúkúkú, ọmọ mẹ́ta lóyìn ní very beautiful girls. I love those children. Ìyá Mohbad, mi bá yín níjà o. I will still keep on looking after you. I don't hate you. Na condition bẹ́ẹ̀ fish. Ẹgbẹ́ ìyá Mohbad ni ó ní ẹ́ tí mo yìí ládùúrà tí mo ní bùkún, máa jẹ́ kọ́ mọ́ wọn lọ síbi táwọn ẹ̀gbọ́n wọn lọ. Àṣànà, ẹni tọ́lọ́run ò tí ì lè mú kò tí ì dà. We might not have God Father, but we have God the Father. Àṣànà, mo ti sọ fún ẹ pé kí obìnrin tàtọ̀rìn, kọkùnrin tó àtọ̀rìn, a máa wòyí tó máa lómi lẹ́yìn jura wọn lọ. You have done a lot, a lot, just to shut me up. But can I shock you? Even kẹ́ máa pa mí lọ, mi ní dákẹ́. Tí kú mi ò dẹ̀ sí lọ́wọ́ anybody. Àbẹ́ gbogbo nǹkan tẹ́ ti ṣe láti lè jẹ́ kí n dákẹ́. I will never. Ẹni tí mo gbé dìde lẹ́ni barrister tó wá sọ̀rọ̀ yẹn. Tí n bá sọ àwọn iṣẹ́ tó ń ṣe fún yín, ẹni BJ, èèyàn ló mú ní mọ̀yàn. I don't come out and talk too much. Ẹni tó wá sọ̀rọ̀ yẹn, tí n bá sọ àwọn tó jẹ́ lọ́ọ̀yà, ẹgbọ́n kan tó sọ, wọ́n náwọn àti Wahab pàdé ní court. Àṣànà, mo ò fẹ́ mọ ẹ tó mọ̀ ẹlẹ́kẹ̀ pọ̀fpọ̀f, wọ́n ròyìn bó ṣe ń lo agbára. Olúwa lálẹ́ ọjọ́ kan, Olúwa àtẹ̀sù ló jọ ń jà. Olúwa gbéṣù ṣubú, èṣù ṣubú yakata, ìyá àjẹ́ gbẹ́kun lémú. Are you ready, ready, ready láti tẹ̀lé Olúwa, láti ìtẹ́lúwa sọ́nà? Olúwa borí o, Olúwa borí o, Olúwa borí ọ̀tá, Olúwa borí o, Olúwa borí oṣó, Olúwa borí. Àṣànà, mo máa ń sọ nǹkan kan fún ẹ. Bí Yákánò ti sòótọ́ kó tó parọ́ mọ́ bàbá Mohbad, mo lè má dá sí i, mo lè má dá sí i. Ìjọ tẹ ti jẹ̀bi ayé yín ni pé mo dá sí i. Ẹ rí pé nínú gbogbo àwọn tó ń wá justice fún Mohbad, I stand to be corrected. Ẹ rí pé mi, ẹ notice pé mi nìkan ló ń attack jù ni. Ẹ notice pé mi nìkan ló ń attack jù because wọ́n mọ̀ pé I will bring all of them down. Àfi tí ò bá sọ́lọ̀, àfi tí ò bá sí lórí òótọ́. Ẹ lè rí mi kí n tó òṣìkà lẹ́yìn. I will never support evil. I'm telling you now. I will not. No, ẹ mú ẹ tó attack tó mi jáde. Ẹ mú ẹ tó attack tó mi jáde. Because they know I'm a voice. They know I am not telling you a lot. Mo ti sọ fún pé tá a bá ṣe justice tán, I have a book to write, I have a story to tell. But I am not saying it now. Kí bàbá wo pé BJ ń sọ̀tọ̀rọ̀ wá pity party. No! I don't need your pity. Àdúrà kan ní kẹjẹ́ kájọ máa gbà lọ́wọ́ kan.
Because sometimes náà, tí n bá gbàwẹ̀, tí mo ṣe gbogbo ẹ̀, mi ì lè dá ṣe. Mo need the support gbogbo yín. Mi ì fẹ́ mọ̀ bí ẹlẹ́kẹ̀ pọ̀fupọ̀fù ṣe lè lò kó mọ èèyàn tó jẹ́ ju Tinubu lọ. Tó bá bá owó ẹ̀ ń bẹ̀, wàláì, tí ò bá fèsì justice, kẹ̀pẹ̀ mi lọ́mọ àlè. Gbogbo ẹ̀ tẹ̀ sọ pé Nàìjà ti bàjẹ́, Nàìjà ti bàjẹ́. Ẹ wo bá lọ́n ṣe expose wọn, bó ṣe expose Ishi àti VDM. Ẹ wo bí VDM ẹ sanwó tó jẹ lọ́ní kò sọ, sanwó tó jẹ lọ́ní kò sọ. Wọ́n ti ń ṣe tipẹ́. Mohbad sọ̀nà, ó ní ẹ ti ń ṣe tipẹ́, ó lé ilẹ̀ máa fi ṣàṣemọ́ on God. Kò ṣọ̀rọ̀ sọ o, kò wà under alcohol tó fi sọ o. He's a great prophet, he's just so unfortunate. Ẹ jẹ́ ká máa play lọ.
Tí mo sì máa ọmọ bọ́ ńlẹ̀.
Wẹ́wẹ́ ńlẹ̀. Kò sí ìṣe olópọkọ o. Driver lọkọ ń ṣe, ọkọ wa mọ́tò o. Tó bá lọ di ṣe driving
Mo fẹ́ kẹ́ tún gbọ́ gbogbo ẹ̀ dáadáa ni o.
Sọ́mìlì wà lẹ́gbẹ̀ẹ́ car wash máa yẹn ló.
Ṣọ́wọ́ ò ti sọ́ra ẹ̀.
Ó l'accident ni o.
Kí ló ẹ̀dùn, kí ló dé tí ìyá Mohbad tó ń fi apààyàn lọ, ẹ̀sùn apààyàn lọ àṣànà, tí ò bá ní nǹkan tó ti ṣe lójú ẹ̀? No, make it make sense. Kí ló dé tó ń fi ẹ̀sùn apànìyàn lọ pé ah, tádúrà wà ń bẹ̀, tí Blessing wà ń bẹ̀, tí mo lè láwọn ọmọ òkókó lọ́wọ́, máa jẹ́ kó pa mí bó ṣe pa ọmọ mi? Ṣó ka níbi tó ti pààyàn ni? Ṣó mọ nǹkan táwọn ò mọ̀ ni? Gbogbo ẹ̀dílé ẹjọ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ṣé yàwó ló pa? Wọ́n ní torí pé gbàtọ̀pọ̀ ẹ̀ wà láyé, kò jẹ́ kó tọ́jú family. Wọ́n dẹ̀ padà, wọ́n dẹ̀ lè dànù nínú ilé. Wọ́n ní kò jẹ́ kó tọ́jú family. Last born wọn ń gbà yẹn, ọmọ yẹn padà tún ya wèrè, ọmọbìnrin bá ọmọ kékeré, ọmọ yẹn wà bí.
Ẹ máa gbọ́ ibi tí mo fẹ́ kẹ́ gbọ́ ni mi ní sọ̀rọ̀.
Mo fi Ọlọ́run bá tó ní ayé àtọ̀run, mo fi búra fún yín. First born wọn Sunday, orúkọ second born, third born wọn Bọ́sẹ̀. Bọ́sẹ̀ yẹn lèmi àti ẹ̀jọ́ jẹ́ mate. Last born wọn náà, mi ìrántí orúkọ ọmọ yẹn. Wọ́n dẹ̀ ọmọ yẹn padà ya wèrè, ọmọ bíi 8 or 9 years. Wèrè gidi ni, kì í ṣe pé wèrè díẹ̀ díẹ̀ o, wèrè gidi. Ọmọ 8, 9 years, mi ò rí irú ẹ̀rí láyé mi. Ṣebí family náà ni.
Àwọn náà lọ ṣe.
Ẹhẹ́n. So Wùnmí kò ó rí ilé ayọ̀, kò mọ yọ̀ ibi tó bọ́ sí. Ah, ẹ wò ó, mi lè dá ilé bí pé ẹ̀yin lẹ ṣe mistake. Ọjọ́ yẹn tẹ́ ẹ ti kọ́kọ́ délé, kí ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́n gbogbo aṣọ rẹ̀ yapọ̀ ọmọ tí mo filẹ̀ fún ẹ níjẹta láàyè, kí ló fi ṣe?
Ẹ má gbọ́.
Oye kádìsílẹ̀ yìí kọ́kọ́ fojú ẹ̀ gbolẹ̀ ni. Bóyá gbogbo fìranga fìranga tó ń yan kiri títì, tó ń ṣe fídíò kiri yẹn, bóyá kò bá má ṣe kẹ́ ẹ ti kọ́kọ́ fojú
Tó bá ti fojú ẹ̀ gbolẹ̀, tẹ́mi gan bá ti kú pẹ̀lú ọmọ mi lọ. Mo rò bẹ́ẹ̀ làwọn tẹ̀ ń sọ yìí. Wọ́n ti pa tí mo dẹ̀ ládùúrà ńlẹ̀, tí mo lè ṣì ní bùkún lẹ̀, tí mo sì máa ọmọ bọ́ ńlẹ̀.
Wẹ́wẹ́ lẹ̀.
Mo rò bẹ́ẹ̀ mọ́ bí tí èmi gan nídìí lórí ọ̀rọ̀ wọn tí mi ṣe wà láyé yìí. Tí mo
Ṣẹgbọ́, ẹ mọ bí tẹ́mi gọ́rìndé lórí ọ̀rọ̀ wọn tí mo sì fi wà láyé. Ah! Ojú wọn mà ti rí o. Ojú ẹni máa rà á rí tó, ojú ẹni máa là á rí ọnu. Orí mi jẹ́ ń jèrè iṣẹ́ mi, ẹ̀dá mi jẹ́ ń jèrè wàhálà mi. Ẹ̀gbọ́n kan tó sọ, ó ní ṣe mọ bí tẹ́mi gan ti rìn dé tí mo sì fi lè wà láyé. So ó fẹ́ pa woman yìí náà. Can we blame Ìyá Mohbad? No. Nǹkan tó kàn bí mínú ni pé wáì tẹ̀ ń dira yín mú lánàá tó wá ń gbé kiri pọ́n ti parí ìjà, tẹ wá ń gbé Kàrímọ́ ṣépè. Ṣé Kàrímọ́ ló ní kán jà ni? Ṣé Kàrímọ́ ló ní kán jà ni? Wọ́n parí ìjà, so be it. Why are you rubbing it to people's face? And you know that ìjà tó parí, it is fake from the pit of hell. Ìtorí ẹ̀ lèmi ṣe wá bá yín da ilé ìsíta. Ó dẹ̀ yìí pọ̀ bí yanrìn. Ọ̀rọ̀ ta ti recording ta ti ń ṣe láti gbà tí ìjọ tí ìyá Mohbad bọ́ta tó gbé tó gbá ṣànà ṣépè, ṣe rántí? Àtìgbà yẹn láti record bọ̀. So kẹmọ́ pé ó kún ọwọ́ mi bíi wèrè mẹ́rin mo mẹ́ta mo yìí play o. So kẹlẹ̀ mọ́ pé ó pọ̀, ó pọ̀ ńlẹ̀ bí omi òkun. Ẹ jẹ́ ká play tán.
Tí mo ṣe wà láàyè, tí ìtàdúrà ṣe wà láyé, tí màá ti bá mi padà nù.
Ṣe gbọ́?
Ìwà láyé tí wọn ò tí ì bá mi pàdánù. Kí ló dé tó fẹ́ pa àdúrà? Àṣírí wo làdúrà rí tó ṣe fẹ́ pa á? Á lọ sí kóòtù lọ́rọ̀jọ́.
Káyọ̀dé sọ pé ó ló fẹ́ jogún. Káyọ̀ sọ pé wọ́n á disturb, ṣé kò ní wá dúrà wá ń disturb òun ni? Wọ́n á gbẹ́jọ́ ẹ̀gbọ́n ẹ̀.
Ṣètìrí ó ní ṣèbí ó ti sọ pàdúrà wa ń disturb òun ìgbà tó wá sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Kí ló tún kù tá à ń retí? Ṣùgbọ́n à follow gbogbo protocols bó ti sọ fún yín. Ìjà tá à ń jà yìí, ẹ jọ̀ọ́, ẹ má give up. Mo rí lánàá, gbogbo yín ẹ wà sad. Àwọn èèyàn send message gan: "BJ, why are you putting up VDM? You are not talking about justice for Mohbad again. Kí ló ń ṣẹlẹ̀? Sọ fún wa." Tó yẹ mo ṣe láti fi update pé the fact pé mo sọ̀rọ̀ pò à gbogbo ayé mi mo fi wà nú ẹ̀. Kí làdúrà rí tán ṣe fẹ́ pa á? Ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Tí mi bá fi ọgbọ́n ṣe ayé mi, àwọn kan tí màá ní ìṣì máa pọ̀ gan.
Ó lọ.
End of. A lè blame ìyá Mohbad. Ṣe gbọ́? Tí n bá fi ọgbọ́n ṣe ayé mi, ah. Ìyá Mohbad, sórí nǹkan tó sọ ẹ̀ lásán, this is your truth. O lè jẹ́ adúró pẹ̀lú ọ̀rọ̀ yìí. Ìyá Mohbad àti wọ́ àtàwọn ọmọ ẹ, ẹgbọ́n nǹkan tó sọ. Tí mo bá fi ọgbọ́n ṣe ayé mi, ṣe tí pọ̀rọ̀ ti sọ́ra ẹ̀. Mo sọ fún yín pé something is happening. Kò ń obìnrin ẹni tó lè kí bàbá Mohbad ń jọ yẹn. Ó ti sọ, màá tún wá play yẹn tàbá tún bọ́ta. Ó ti sọ ìpè tóun bá dé coroner inquest ń jọ yẹn, òun máa kí bàbá. Ṣùgbọ́n mo bọ́ta, mo pa lówe lówe. Ṣe rántí? Mo ní, ìyá Mohbad, I will advise you, tó bá dé inquest lọ́la, kí ọkọ ẹ fà á mọ́ra. Gbogbo yín wò ó pé kí ló ń ṣẹlẹ̀. Ìyá Mohbad má gbọ́rọ̀ sí Bukky lẹ́nu. Ọ̀rọ̀ tó ti sọ, ó lóun á kí bàbá lójú àṣànà, kò sí nǹkan tó máa ṣe fóun. Ó pọ̀ lẹ́bi yanrìn àní tó bá bí ìyá wọn dá. Ẹ jẹ́ kí ṣe ṣì gba wájú àǹtí yẹn. Máa yìí filẹ̀ báyìí for now. Mo fẹ́ yẹ kẹ́ wá defend ẹ̀. Ẹ jẹ́ kó wá defend nǹkan tó fẹ́ defend. We cannot blame her, honestly. Gbogbo yín dẹ̀ lẹ mọ̀ bí Naija ṣe rí. Ẹ̀gbọ́n nǹkan tó sọ, ibi tó bá ní kó yí sí ló máa yí sí. Màá wá wo gbogbo ẹ̀yin olórí burúkú tẹ̀ ń support Àṣànà. Màá wo nǹkan tẹ́ tún fẹ́ ṣe pẹ̀lú ọ̀rọ̀ tóbìnrin sọ, because wọn gbébọn sóbìnrin létí. Truth ẹ̀ ló sọ yìí tí ò lè báyọ̀ kọ́kọ́ sọ. Màá wá play ibìkan fún yín lọ́la. Ó sọ mí báyìí, ó látijọ́ tí Mohbad ti kú, òun ò báyọ̀ kankan sọ̀rọ̀ one on one yàtọ̀ sí side ibi tó ń wà yẹn. Ó ní àǹtí ìlara àtà tóun máa kọ́kọ́ bá sọ̀rọ̀ because ẹ̀rù ń bà á. Ẹ jẹ́ ká play ẹ̀ tán.
Ọmọ yẹn wá gbọ́dọ̀ ẹ̀.
Àwọn tí mi bá fi ọgbọ́n lo ayé mi, ṣáàdúrà gan, èmi gan mo bá dúrà gbọ́dọ̀ ẹ̀gbọ́n mi ṣe ń gbọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀. Ọmọ mi gan ò lè gbàgbé mi ọmọ mi bí ṣe wà yàdúrà kò lè gbàgbé mi láéláé bí mo ṣe bá rìnrìn àjò ẹ̀, bí mo ṣe bá fọgbọ́n rọra fọgbọ́n rìn. Mo blame àwọn pípò yìí, ẹ̀wọ̀n fẹ́ jì. Mo ní ẹ má blame Wùmí fẹ́.
Ṣé ń gbọ́?
Wọ́n ní kẹ́ máa blame.
Ó ní mo rò bẹ́ẹ̀ mọ àwọn people yìí. Ó ní mo rò bí ẹ̀ mọ àwọn people yìí. Ẹ jẹ́ ká bring Kàrímọ́ up kí Kàrímọ́ sáré sọ nǹkan tó fẹ́ sọ. Màá wá pé best caller wọlé kí best caller sọ̀rọ̀, ká wá parí ẹ̀fẹ́ ní, ká wá fẹ̀yìntì, ká máa gbọ́n ẹsẹ̀, ká wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ ká pé Kàrímọ́ sókè. Hello.
Mo fẹ́ kọrin kan, Sister Bukky.
Ah, ok, mi tẹ̀ wọ́n pé oya.
Onídàájọ́ ayé, onídàájọ́ ayé fẹ́rẹ̀ dé. Jésù Olúwa wa ń bọ̀ wá o. Ó dé lọ́sàn tàbí lọ́gànjọ́. Níbo lẹ́yìn ò kẹ́sẹ̀yìn gbà? Sister BJ.
Yes, ìyá mi.
Ẹ rí gbogbo nǹkan tẹ́ sọ yìí, kò sí rọ́ńbẹ́. Mo bá interviewer náà sọ̀rọ̀. Wọn sọ fún mi pé àwọn bá mi sọ̀rọ̀.
Oh, ẹ bá interviewer yẹn sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni mo bá interviewer sọ̀rọ̀. Ìjọ tó kọ́kọ́ lọ síbẹ̀, màmá pè mí, màmá náà wọ́n meet èèyàn kan ládùúgbò àwọn.
Ṣé ń gbọ́?
Mo ní, màmá, ẹ ṣọ́ra, kò sẹ́ni tó máa meet ìyá Mohbad tí ò ní like ìyá Mohbad. Yìí. Àti pé nǹkan tí ìyá yìí sọ, ìgbà tí mo lọ Nàìjà, wọ́n bà ìyá Mohbad jẹ́ fún mi láti Amẹ́ríkà dẹ̀. Bí mo ṣe dé Nàìjà, èmi àti ìyá Mohbad fẹ́ wojú ara wa nígbà tí mo dé Nàìjà, based on nǹkan tó sọ fún mi. Ìgbà tí mo wá dé Nàìjà sí ìyá Mohbad, ìjọ kan ìyá Mohbad ò ṣẹ̀ṣẹ̀ máa gbé Wùnmí ṣépè. Mo sọ, mo níjọ́ kan, mo ní, Wùnmí, ìyá Mohbad sọ gbólóhùn méjì kan fún ẹ, tó bá tọwọ́ bọ̀ mí lẹ́nu, máa sọ gbólóhùn méjì yẹn. Màmá ti sọ kan nù ẹ̀ sìn. Mo kàn rí pé a máa wà lókè yàrá Wùnmí, màmá máa gùnkè wá láàárọ̀, wọn wá kí wa. Tí ìyá yẹn bá lọ, tó bá tó ṣe mọ̀, wọn ò lè gbé sára. Tó bá lọ, tó bá bọ̀, wọn á ní, mọ́ mi, tó o bá dà mí, mi ò dá ẹ ó bọ̀, tó bá dà mí, ò ní bí ju Liam kan ṣo tó wà lọ́wọ́ ẹ̀ yẹn lọ. Òun lẹ́yọ kan tó sọnù ẹ̀ yẹn. Njọ́ tí màmá kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, gbogbo wọn wà, gbogbo wọn wojú ara wọn, èmi nìkan ni aráàta láàrin wọn. Ṣé mo kọ́ ló ń ṣàánú mi?
Àmín.
Mr. Bukky, mo ti kọ́ ọgbọ́n. Kò sí nǹkan mi kí ẹ̀bẹ́ni náà ṣe lè rí mi jẹ́ gbèjà èèyàn mọ́ láyé mi.
No, Please don't. Ṣe bóun ló sọ èmi di ibi tí mo dé.
Gbèjà èèyàn mọ́ ní ayé mi. Ó fòdìdé, mo ní, à màmá, kí ló dé láàárọ̀ kùtùkùtù tẹ́ ń wá ń ṣépè fún mọ́hùn mi? Màmá tún ní, mọ́hùn mi, tó bá dà mí, ò ní fẹ́ ọkọ mi lẹ́yìn ọmọ mi. Ọmọ mi nìkan ló máa ṣí ẹ láṣọ wò tó máa fi kú.
Èpè yẹn dẹ̀ ló tún ṣe yìí.
Mo ní, màmá, ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́, ẹ dá padà. Ṣe fi sẹ́nu ni? Kí ló dé tẹ́ ń wá ṣe pé ẹ àyà ọtí ẹ kò yín, ẹ rí àwa ẹbí ọmọ lórí ìjókòó, ẹ dẹ̀ wá ń ṣépè fún ọmọ wa lójú wa? Màmá, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Gbogbo wọn ti mọ nǹkan tó ṣe. Èmi nìkan ni mò ń sọ̀rọ̀. Mo expect kí ìyá Wùnmí gan tara kó fò mọ́ màmá.
Kò lè ṣe é.
Ìyá Wùnmí ò tara, ìyá Túndé ò tara, èmi nìkan ni mò ń jàrán pàǹpà láàrin wọn. Ó ní, màmá, nǹkan kíkan tó bá wà láàrin yẹn, yanjú ẹ̀, má wàá ṣẹ́ èpè fún àbúrò mi mọ́. Mo ní ẹni kò ní bímọ mi lẹ́yìn Liam, mo ní máa bí gba ọmọ lẹ́yìn Liam. Ẹni kò ní rọ́kọ mi fẹ́ lẹ́yìn ọmọ yín tó bá dà yín, mo ní máa fẹ́ àìmọye ọkọ. Ìtó bá àìmọye ọkọ ló máa bẹ̀rù wò, ìtó bá wùn ló máa choose ńbẹ̀. Ìyá yẹn ṣàbẹ̀rẹ̀ sí ní sọ pé ìyá yẹn wá dákẹ́, wá mi rí báyìí pé gbogbo wọn wò mí. Data ṣàparí ọ̀rọ̀ yẹn. Bó mú àgbà tí mo wá jẹ́ àti pé mo mọ̀ ìyá tó bí wa lọ́mọ. Gbogbo ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé mò ń gbé ìyá ìgbọ̀n mi ṣépè, ẹ bẹ́ẹ̀ bá bí gba ọmọ ẹ, kò ní kù kan. Tó bá jẹ́ bí ìyá gbogbo yín ṣe ń ṣe rèé, ẹ̀yin olórí burúkú abiagba, tó bá jẹ́ pé bí ìyá yín ṣe ń kó yín síta bí ọmọ ọjọ́ 8 rèé, tó bá jẹ́ bí ìyá tí ń ṣe ń balẹ̀ ayé jẹ́ rèé, tó bá jẹ́ ńgbà tí ìyá yín rán yín lọ lé ọkọ, ìyá yín náà pẹ̀lú bayé yín jẹ́ lé ọkọ yín, ó ba yé ọkọ yín náà jẹ́ pé yẹn ò ní ṣẹ́ mọ́ yín lára. Màá ṣe wá rí gbogbo nǹkan báyìí tí màá fọwọ́ bò. Sàbúkì.
Ìyá mi.
Gbogbo àwọn kan tí mo gbọ́ lélẹ̀, mo ní, no, I can't be a part of this. Ìtìjú gan fún mi ni pé ìyá wa àti ìyá Túndé ó ti balẹ̀ ọkọ Wùnmí jẹ́ kémi tó dé Nàìjíríà.
Allahu Akbar.
Mi ò ṣe dé Nàìjíríà kan máa sọ fún mi pé, "Ah, ẹ bá wa kí mọ́mì o, ẹ bá wa kí mọ́mì, ìyá dáadáa ni wọ́n o." Mi ò ṣe dé Nàìjíríà kí n máa gbọ́ yẹn. Mo dé Nàìjíríà, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìwọ orí burúkú tán ti wùjọ. Ẹ̀yin lẹ mú lọ́mọ lọ lé ọkọ, ẹ rán ọmọ lọ lé ọkọ, ẹ̀yin náà lẹ tún lọ ba lé ọkọ ẹ̀ jẹ́.
Allahu Akbar.
Kí ló ń ṣe yín? Ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn ni? Ó dẹ̀ rí ilé ayọ̀ kò mọ́ yọ̀ lóòótọ́. Ah, Wùnmí, ìwọ náà mọ̀ yọ question kankan, yọ pé ẹnu parọ́ mẹ́, yàkó ẹnu sọ fáwọn pé ó parọ́ mẹ́ta kan fáǹtì Kàrímọ́ pé ká ló dẹ̀ mọ́ ò bá má parọ́ mẹ́ta yẹn fáǹtì ẹ̀. Ó máa rókì lọ́kùn ẹ̀. Ó mọ̀ pé tó bá jẹ́ pé mi ló súnmọ́, ayé ẹ̀ ò ní rí bá yí ẹ̀ ṣe rí.
Ìyá Túndé tó fi ṣẹ̀gbọ́n, tó fi ṣe kinní sórí ibi tó bá ẹ dé. Ó rí sórí mi kòrónà lánàá, sórí mi kí n dúró tiẹ̀ mi bá yín jẹ gbì, mi lè bá yín kú gbì.
Bẹ́ẹ̀ ni o.
Ìwọ àti ìyá Túndé náà lẹ́jọ́ máa máa wọ́ra yín kiri bí afọ́jú oníbàárà. Ẹjọ́ jẹ́ ni, ẹjọ́ ọlá ni, omi tó rú ẹ̀gbọ́n ẹjọ́ gbé mu ni, tó ẹjọ́ máa díù pẹ̀lú ẹ̀. Ẹ̀yin adójútì ní ẹbí gbogbo yìí. Ṣé get? Mo wá jókòó gbà, mo mọ àwọn ẹbí mi, wọ́n tún ti gbéṣe wọn débi báyìí nìyẹn. Wá farabalẹ̀, mi ìwà bá ìyá Mohbad jà mọ́. Ìyá Mohbad ilé yẹn ṣe mọ́ ilé Lẹ́kì. Ìyá Mohbad ò ráyè rojọ́ fún mi bọ́. Mo mọ̀ pé nǹkan kan ṣẹlẹ̀. Tí ìyá Mohbad bá ti dé báyìí, ara ìyá ara
Ọmọ máa ṣọ lọ́wọ́, bẹ́ẹ̀ ni.
Ara ìyá Wùnmí ò ní balẹ̀, wọ́n máa lọ́, máa bọ̀, wọ́n máa ṣe kíní kan. Wùnmí wá lọ fún ìyá Mohbad ní close marking. Tẹ́ ẹ bá ti ṣẹ́jú pẹ́, tẹ́ ẹ bá ti rí ìyá Mohbad nínú ilé ọ̀dọ̀ ìyá, tẹ́ ẹ bá ti rí Wùnmí lókè, wọ́n wá lọ jókòó tí ìyá Mohbad pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ fún ìyá yẹn close marking. Mo wá switch, mo wá bẹ̀rẹ̀ sí ní tọ́jú ìyá Mohbad, mo bẹ̀rẹ̀ sí ní tọ́jú ìyá Mohbad. Ó máa máa yàyà yẹn náà lẹ́nu nígbà tí mo bẹ̀rẹ̀ ṣe get.
Mo ń gbọ́.
Gbogbo wọn wà surprise pé, ah, kí ló ṣe ìyá Jordan tó switch? And I'm glad I did that.
Bẹ́ẹ̀ni.
I'm glad I didn't fight that woman. Mo sọ fún yín, mo náà antenna mi bad gan. Kí ló yàtọ̀ nínú nǹkan tí mo sọ tí Sister Bukky sọ yìí?
Kò sí.
Kí ló yàtọ̀? Mo ní kẹ́ má tì mí. Ṣòro pé àwọn tó ń bẹ ẹja, ṣòro pé wọ́n sọ pé unlike.
Wọn ò nífẹ̀ẹ́.
Wọn ò nífẹ̀ẹ́.
Tí àfòkúgbà bàtà bá nífẹ̀ẹ́ ni, kò ní máa ṣépè fún ọmọ yín àtẹ̀yìn níjọ́ birthday. Ó fẹ́ jẹ́ kẹ́ sọ̀rọ̀ ni, olórí burúkú lẹ ajé ajágbé.
Ìyá Mohbad, ẹ bọ́ sí wòwò, ẹ sọ pé ẹni tó bá gbé Liam ṣe pé ìyá ọkọ tèmi náà ti bọ́ sí wòwò, ó ti dá padà fún yín. Àtijọ́ wà lójú war zone báyìí, ọmọ òjò ọmọ lọ. Ẹ wá bọ́ sí wòwò, ẹ bọ́ sí òṣè bá gbé pè tẹ̀ṣẹ́. Ojú tèmi lẹ ti kọ́kọ́ ṣe èpè. Nǹkan tó jẹ́ kí n kọ́kọ́ wojú yín nígbà tí ní September tí mo dé Nàìjíríà ni ẹ gbéṣẹ́ ìpẹ́ ní kò ní bí ju Liam lọ, ẹni kò dẹ̀ ní rọ́kọ fẹ́ tó máa fi kú. Ní ìlérí Olúwa nìkan ṣo ló máa fẹ́ láyé àti lọ́run tó bá dà yín.
Allahu Akbar.
Ǹjẹ́ ṣé kò wá dà yín nínú ìrìn àjò? Ó dà yín. Eré kí lajá ń bẹ́kùn ṣe òní gbogbo ìtẹ́ ìṣe yẹn.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe sọ fáwọn pé ẹ lọ fọwọ́ lẹ́rán, ẹ máa wo tiyín. Ìfẹ́ tá a fẹ́ kinní kan kò dénú ká bá pàjẹ́ ni. Ìjọ yẹn tí interviewer débẹ̀, màmá pè mí pé èèyàn kan fẹ́ bá wọn sọ̀rọ̀. Wọ́n ní látàdúgbò àwọn bí. I think it was on the weekend, tí n bá parọ́, tí n bá ṣì rántí. Á ti máa lọ bí 2 months báyìí.
Wọ́n sọ fún mi, wọ́n ní ẹ bèrè lọ́wọ́ àwọn pé ṣé kò ṣe Bukky Jesse ló rán wọn o. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ah, mo dẹ̀ protect ìyá Mohbad o, mo dẹ̀ nífẹ̀ẹ́ ìyá Mohbad o. Màmá, ẹ̀ bá má dà wá, ẹ̀ bá má dà wá. Olórí burú, ṣé mo kí mo sọ pé Ìyábọ̀ Òjó, Bukky jẹ ẹ má bínú, Ìyábọ̀ Òjó, Òòṣà, Tẹ́mì àti Caro White, àwọn tó parí ìjà yẹn nìyẹn. Ìyábọ̀ Òjó, Tẹ́mì, Bukky Jesse, ẹ má bínú, kó ṣe yìí o, orúkọ yìí gan tí kò sí lẹ́nu. Òòṣà, Ìyábọ̀ Òjó, Caro White àti Tẹ́mì, àwọn mẹ́rin tó pè ya yìí nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀, wọ́n ń bẹ̀ lọ́tún, wọ́n ń bẹ̀ lọ́sì. Lẹ́yìn tí màmá jáde tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀. King White, I respect you enough. King White, mo pọ́n yín lé gan, ṣùgbọ́n mi mọ̀ pé ẹ kì í ṣẹyẹ funfun tẹ́ pera yín. Ẹyẹ ṣe bí ṣọ̀hún lẹ pera yín. You can hate me o. If anybody tó bá fẹ́ hate me, kó hate me. Tí n bá dúró tìyàn, tí n bá rí pé ẹnìyàn ò ṣẹni tí mo lè dúró tì, máa padà, torí pé mi ì ní jẹ́ kẹ́niyẹn kó ìdọ̀tí bá èmi, torí èmi ò ní parọ́, mi dẹ̀ ní ṣèdọ̀tí tí máa fi jáde láyé. It's not my fault. Kò bá star mi mu ni.
Bẹ́ẹ̀ ni o, àwa kan wà bẹ́ẹ̀.
King White, kí ló dé? Kí ló dé tẹ̀ ẹ́ obstruct justice? Kí lẹ̀ ń wá kiri? Kí lẹ̀ ń wá kiri? Ẹ lọ jókòó. King White, ẹ lọ jókòó. Ẹ wá justice, ìkànnì yín.
Ìka òun ni yín, ìka ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ìka ò jẹ́ ṣe tiẹ̀. Kí lẹ̀ ń fún ìyá Mohbad ní close Kí lẹ̀ ń choke ìyá Mohbad fún?
Close marking.
Stop choking ìyá Mohbad. Leave her alone. Stop choking her. You are choking ìyá Mohbad. It is too much. Give her a breathing space.
Ẹ oh, sis mi, ẹ wo bí ilé ìyá Mohbad ṣe jìnnà tó. Caro White la kọ́kọ́ débẹ̀ láàárọ̀.
Ẹ
Interview yẹn á mì sí ẹ̀tọ́ ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin.
Iṣẹ́ tó gbà ní.
Iṣẹ́ tó fún nìyẹn kó máa ṣe.
Iṣẹ́ tó gbà ní. King White, mo dẹ̀ pọ́n máa yí le gan. Mo máa ń gbé yín gẹ̀gẹ̀gẹ̀ ni. Àmọ́ mi bá yín bí tó yẹ kí n ti bá yín. Ẹ mọ̀ pé mò ń sọ pé ẹ jẹ́ kí bàbá àti màmá parí ọ̀rọ̀. Ẹ yọ ìyá yìí kúrò níbi tó wà.
Àṣẹ o.
Ọwọ́ àwọn tó wà.
My darling sis, I tried my best. I just didn't come out to tell anybody. Bẹ́ẹ̀ ṣe Sunday yẹn ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Mr. Bukky, ẹ wo stranger tó lọ bá màmá tí màmá lahùn fún. Ṣé irú ìyá yẹn lòun àtọ ẹ bàbá ọmọ ẹ jọ máa wà tó jọ máa sọ̀rọ̀ fún bí ọ̀sẹ̀ kan péré ní òní sọ tinú ẹ̀? Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé tó máa ń Kàrímọ́, ẹ kàn dàgbà ní ẹ̀dánú, ọpọlọ yín ò ṣiṣẹ́. If she can open up to a random person tí kò mọ̀ rí báyìí, how much more bàbá tó bímọ fún?
Ìyá mi, ìyá mi, we did it.
Ládẹ mọ̀ pé
Even pẹ̀lú bọ̀dà kòtò ọ̀run. Mo rán bọ̀dà kòtò ọ̀run gan lọ sọ́dọ̀ ìyá Mohbad. Let me now come out for you.
BJ, BJ, I And Baba tried.
Wọ́n ti fẹ́ meet.
BJ, Baba tried. Baba requested, Baba called Mama Mohbad. Time yẹn màmá pa fóònù. Ẹ mọ̀ ìdí tí màmá fi pa fóònù. Ṣe rí lẹ́yìn tí màmá jáde tán, tó fà á já tán, àwọn apọkọjáyé wá bẹ̀rẹ̀ sí.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wọ́n bẹ́ẹ̀ ni.
Fóònù màmá fẹ́ laná. Màmá bá lu fóònù pa.
Màmá sọfẹ́ ni ẹ̀, wọ́n náà ń pè àwọn làwọn ṣe pa because káwa náà tó get through ó pẹ́.
Èmi ò ní parọ́, mi ò ní ṣèbàjẹ́ o, èmi ò ní ṣèbàjẹ́ ọmọ làkejì. Máa ṣe rere láyé, máa ṣe rere.
Okay.
Màmá pa fóònù fún gbogbo àwọn apọkọjáyé nígbà tó fẹ́ pe fóònù wọn pa. Àsìkò gbà yẹn ni bàbá pèsè. The phone was switched off.
Ẹ jọ̀ọ́, má ní mo kọ́.
Sister Karimo, hold on. Ó yẹ sọ̀rọ̀.
Please, that woman is she's receiving threats at the moment. I don't know what you can do about this.
Who is threat?
She's receiving threats. This woman that to play voice note yìí, she's receiving threats. I have the threat note. Please do something about it. She has to move out of her where she's living at the moment. Please.
Okay, ẹ jẹ́ kí n pè.
She's receiving threats.
Ẹ jẹ́ kí n pè wọ́n, màá pè wọ́n live fún sí yẹn, hold on. Màá pè wọ́n kí gbogbo àgbọ̀. Ẹ hold on, sis.
She's receiving threats.
She was calling me, but mo kàn fi pé.
Yes, she's receiving threats. She has to get to me to get to me. She's receiving threats.
Mo ń bọ̀. She was calling me honestly, but.
She needs to go and get an hotel. She has three children, please.
Okay.
Ẹ jẹ́ kó play ẹ̀ for now.
We will We will move her immediately.
Let's get that.
We will move her. Don't worry.
Her first.
Let me call her.
You need to move away from that area fast.
Yeah. Yeah, don't worry. She will leave.
Ẹ jọ̀ọ́, she's receiving threats.
Ẹ hold on, mo ń bọ̀. Kò gbé phone. Mo ń bọ̀.
You can't answer. I just want to just keep up my phone because she's
Okay, okay. Ẹ má worry.
My phone right now. But right now, I don't know what you can do about this.
Okay.
At the police station, go.
Ẹ má worry. Sis, Sister Karimo ṣe ní nǹkan tẹ́ fẹ́ sọ. I want to end this chat and.
Mo sì ní nǹkan tí.
Okay, yeah, ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ.
Ìjọ yẹn tán débẹ̀.
Oh, sis, sis mi, kí ló, àǹtí kíní, tẹ́ bá yìí lè bá wọn chat, ẹ jọ̀ọ́ bá mi sọ fún wọn pé
Ẹ jẹ́ kán lọ sí hotel.
She should keep herself safe, go to hotel, then we get her a house. We get her a house tomorrow.
Report for Sister Bukky, ẹ̀yẹn report fún authority on her behalf.
Yes, I will do that.
Káwọn lọ police station fúnra wọn.
Kó lọ report. Bẹ́ẹ̀ ni.
Kọ́ má lọ report fúnra
Don't ẹ má report. I will sort it out. Ẹ má worry. Ẹ má worry.
I told her not to go to police station. I was even trying to get a lawyer to follow her.
Yeah.
To go and report her threat.
Okay. Ṣé wọ́n ní nọ́mbà gbogbo àwọn people yẹn àbí? Wọ́n ní nọ́mbà wọn.
My number ta nìyẹn.
Nọ́mbà àwọn people yẹn.
Mo ti pa phone.
Okay. Ẹ jẹ́ kí n end the chat yìí.
Sis, let me sort her out, Sister Karimo. I'll come back. Don't worry. Màá wá fún yín ní feedback nǹkan tó ń
Màá ní kó tọ fóònù sí. I'll tell her to.
Ẹ sọ pé kó sọ fóònù. I'll come back. Ṣé gbọ́, máa padà wá bá gbogbo yín, ṣé gbọ́. Ẹ jẹ́ kí n end show yẹn. Our life is important to us, please. Yeah.
Yes, very important.
And sis, máa padà wá, máa wá fún gbogbo yín feedback, ṣé gbọ́. Máa wá padà wá, ṣé gbọ́. Ẹ jẹ́ kí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.